Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Dúró kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni, àìbẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ òye lágbo. Ẹni tó dúró kọ́ba nífẹ̀ẹ́ òtólú, ẹni tó bẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni. Ẹ̀bọ̀ra burúkú iní bọ́rù wọn láṣọ lọ. Òkè ọ̀rá ń bẹ nífẹ̀ẹ́ ọ̀dáyé níbi tí baba wa gbé rọ̀ ọ́ lẹ̀. Ṣé bí mẹ́jọ làgbàjòyè tí ń bẹ lápá ọ̀tún? Ṣé bí mẹ́jọ làgbàjòyè tí ń bẹ lósì Ọọ̀ni? Àgbà ìjòyè di 16 tí ń bá Olúfẹ̀ gbìmọ̀ràn. Èmi kí wọn nílẹ̀ Ifẹ̀ òye lágbo. Ó dilé ìhàn rẹ̀ tójúmọ́ tí ń mọ́ wáyé. Ọmọ aṣòwòkò, ọmọ arábájá owó rẹ mọ́. Aṣòwòkò lójú ọmọọba níjẹ́ ṣòwòkò. Àbú ìtẹ́ni onífẹ́ àbùrẹ́, ọmọọba tó nílẹ̀ dẹ́sẹ̀ omi, ọmọ aládé tó ní ṣẹ́ṣẹ́ ẹfun. Ṣọ̀bọ̀rọ̀pọ̀ nílà nínú jẹ́ ọmọ aṣòwòkò. Ẹ ǹlẹ́ o, ọmọ ajíbówó tí pẹ̀lú mìíràn lọ́lẹ̀. Ọmọ olówó ìṣẹ̀ǹbáyé kówó sílẹ̀ ó tó gbòde. Orí aganjú nílé bàbá tó bí yín lọ́mọ. Àbú ìtẹ́ni onífẹ̀ẹ́ Ọọ̀ni, ọmọ aládé nífẹ̀ẹ́ òye lágbo. Mo kí yín kí yín, mo kí yín kí yín, ẹ̀yin ọmọ akábá owó rẹ mọ́. Ẹ̀rù jẹ̀jẹ̀ nífẹ̀ẹ́ òòrè. Ẹ fi gbá ńlá wo owó mi kò mí. Bàǹtẹ́ kan jònànà ní múlẹ̀ olúfẹ́ wù mí ní tèmi. Oògùn ojoojúmọ́ iní múlẹ̀ wọ́n tú mi lọ. Tòóró omi alẹ́ Ifẹ̀. Òtòóró omi alẹ́ Ifẹ̀. Inú ọmọ awo òpéjì rárá. Ọmọ olódò kan ọ̀tàràrà. Ọmọ olódò kan òtéréré. Ọmọ odò tó ṣàn wéréke tó ṣàn wéréke. Tó dẹ́yìn kùlé àkilẹ̀ tó dàbàṣà. Àbú ìtẹ́ni onífẹ̀ẹ́ àbúrè. Asákẹ́kẹ́ ò gbọ́dọ̀ bu mú. Àbàbàjà ò gbọ́dọ̀ bu wẹ́sẹ̀.
Ọlọ́jọ́ ìbí o, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Ọlọ́jọ́ ìbí o, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Ọba Ẹnìtàn Adéyẹyè o. Kábíyèsí Ọ̀ọ̀ni of Ifẹ̀ Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá the second, happy birthday to you. Kábíyèsí, kẹgbó kẹtọ́, kẹfọwọ́páwú, kẹfẹ́rìgì jóbi lórí àpèrè àwọn bàbá yín. October 17th lọ́jọ́ ìbí bàbá. Gbogbo wa pátápátá apanupọ̀ apawọ́pọ̀. A kí yín bàbá, ẹ kú ọjọ́ ìbí. Kábíyèsí tó mọ Ọlọ́run ọba. Àní ọlọ́jọ́ ìbí o, ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀. Pásítọ̀ Israel Àyànfẹ́ ọmọ Olúborí ló ní kí ẹ mọ́mì mi Prophetess Mary aya Olúborí tó ń jẹ́ Dasmola, àwọn náà ní kí ẹ bàbá ọlọ́jọ́ ìbí o, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ o. Ọlọ́jọ́ ìbí o, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ o. Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì, Ọ̀ọ̀ni of Ifẹ̀ Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá the second, happy birthday to you. Bàbá, wàá pẹ́ láyé, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Kábíyèsí, wàá pẹ́ láyé, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Kábíyèsí, ìgbà ọdún ọdún kan ní kẹ́ẹ̀pẹ́ láyé bàbá, kẹ́ẹ̀pẹ́, wàá pẹ́ láyé, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Káṣẹ pẹ́ lẹ́nu, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kíkẹrẹ kó dókínní láyé, wàá pẹ́ láyé, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Pásítọ̀ Israel mi àyànfẹ́ Olúborí ló ní kí ẹ bàbá kẹ́ẹ̀pẹ́ láyé, wàá pẹ́ láyé,
ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀.
Prophetess Mary Olúborí Olújùwọ̀n ló ní kí ẹ bàbá kẹ́ẹ̀pẹ́ láyé, wàá pẹ́ láyé,
ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀.
Samson Ayọ̀dèjì aláṣẹ Fàájì Palace ló ní kí ẹ wàá pẹ́ láyé,
ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀.
Adémọ́lá Ọlágòkè aláṣẹ The Crown Studios ló ní kí ẹ.
Wàá
Èmi gangan Yọ̀mí Adé àti gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá lálánú lakíyẹ.
Wàá pẹ́ láyé, ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀.
Gbogbo Ọ̀ṣun pátápátá lọ́panupọ̀ wọ́n pawọ́pọ̀ wọ́n ní kakíyẹ. Wàá pẹ́ láyé, ẹ̀mí ẹ̀ á Ọlọ́jọ́ ìbí ló kọrin nǹkan kẹ́lẹ́kẹ́lẹ́, ẹ gbọ́ bó ṣe kọ́.
ṣe púpọ̀.
Ó ní dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Bàbá ló sọ pé sọ fún kó ṣeun bàbá. Dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun bàbá ẹ ṣé o. Gbogbo ènìyàn dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun. Ó ní dúpẹ́ lọ́wọ́ bàbá. Ó ní sọ fún kó ṣeun bàbá ẹ ṣé o. Gbogbo ènìyàn dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun. Kábíyèsí wàá pẹ́ láyé, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Wàá pẹ́ láyé, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀.
Èrè kárẹ̀ lèmi o, èrè kárẹ̀ lèmi o, èyẹ ọjọ́ ọjà ìfẹ́, èrè kárẹ̀ lèmi o.
Ẹ ṣé mo dúpẹ́ o. Bí n bá kò nífẹ̀ẹ́ àbúrẹ́ lọ́wọ́ máa bá òkú rẹ̀ mọ ìpè náà ní ẹrù jẹjẹ. Mo lè lóun mẹ́sàn-án ní máa mú ní onífẹ̀ẹ́ wù mí. Káfárí apá kan kádápá kan sí. Kí ni àwọn wù yìí nífẹ̀ẹ́ bàbá mi? Ìkúnlẹ̀ rúkúlù. Kí ni àwọn wù yìí nífẹ̀ẹ́ bàbá mi? Ìyẹn funfun nẹ́nẹ́. Ìwù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Aṣọ funfun nẹ́nẹ́. Ìwù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Sẹ́sẹ́ ẹ̀fún. Ìwù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Èèpọ̀ òòṣà. Kí ni àwọn wù yìí nífẹ̀ẹ́ bàbá mi? Òjì ọwọ́ sẹ́gi sẹ́gi. Ìwù yìí nífẹ̀ẹ́ bàbá mi. Òbí ipa òbí ìfín. Kí ni àwọn wù yìí nífẹ̀ẹ́ bàbá mi? Àkókò ẹnu. Orí tí kì í jẹku. Orí tí kì í jẹja. Tí kì í jókòó kó abomi ọbẹ̀ lóore. Àmọ́ pé kí ni àwọn wù yìí nífẹ̀ẹ́ bàbá mi? Àkúntẹ́ ní ọmọ àṣọ ìkẹyọ̀.
Àìdúró kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni, àìbẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ òye lágbo. Ẹni tó dúró kọ́ba nífẹ̀ẹ́ òtólú, ẹni tó bẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni. Ẹ̀bọ̀ra burúkú iní bọ́rù wọn láṣọ lọ. Òkè ọ̀rá ń bẹ nífẹ̀ẹ́ ọ̀dáyé níbi tí baba wa gbé rọ̀ ọ́ lẹ̀. Ṣé bí mẹ́jọ làgbàjòyè tí ń bẹ lápá ọ̀tún? Ṣé bí mẹ́jọ làgbàjòyè tí ń bẹ lósì Ọọ̀ni? Àgbà ìjòyè di 16 tí ń bá Olúfẹ̀ gbìmọ̀ràn. Èmi kí wọn nílẹ̀ Ifẹ̀ òye lágbo.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.